Hello, hello, hello. Wọ́n máa ní Adétutù kẹ́ ọ̀rọ̀ yìí àbí nǹkan míì. Wọ́n láwọn gbogbo àwọn ìjòyè yẹn, àwọn elders, wọ́n ti ń sáré síbí, wọ́n ti ń sáré sọ́hùn, pé ọwọ́ àwọn ti tẹ olè lójú ara wọn. Wọ́n ní kíákíá, wọ́n ti ń ṣèdájọ́ lọ́wọ́ ara wọn pé kábíyèsí, ṣé ẹ mọ̀ pé ẹni tó ṣe irú nǹkan bẹ́ẹ̀, wọ́n máa banish ẹ̀ láàfin. Ẹ kán ya tètè mọ bó ṣe fẹ́ banish ẹ̀. Just wọ́n ti sáré lọ ra gbogbo instrument tí wọ́n fẹ́ fi banish Princess Adétutù. Ah, wọ́n máa ní kì í ṣe kékeré. Wọ́n ní Ashley ti kó sí gbogbo àwọn ìjòyè yẹn, gbogbo àwọn alàgbà ó ti kó sí wọn ní góńgó wípé pé báyìí ni kán ṣe ṣe, báyìí ni kán ṣe ṣe. Ẹ ṣáà mọ nǹkan tí ìwé constitution ààfin sọ. Ẹni tó bá ṣe irú nǹkan tó jí nǹkan tó ṣe gbogbo ẹ̀, pé olè ni, wọ́n gbọdọ̀ ṣe kíní, wọ́n gbọdọ̀, ah, wọ́n láwọn ìjòyè náà gbogbo wọn, wọ́n dé ṣán, wọ́n dúró gbágbágbá, wọ́n ti lọ ra gbogbo instrument tí wọ́n fẹ́ fi ṣe ètùtù tí wọ́n máa fi banish Adétutù láàfin. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe pọ̀pọ̀ ṣìnṣìn. Ah, irú nǹkan báyìí, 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 báyìí ló ṣe máa ń ṣe. Irú nǹkan báwọn yẹn, báyìí, báyìí, báyìí ló ṣe máa ń ṣe. Lọ́ bá ní kò burú. Wọ́n ní kí kábíyèsí pé wọ́n dúró de kábíyèsí kó sọ kìkì ọ̀rọ̀ kan. Tí kábíyèsí bá ti sọ̀rọ̀, tó bá parí, iṣẹ́ ti ṣe nìyẹn, kán kàn bẹ̀rẹ̀ sí ní banish ẹ̀. Kán gbé jáde kúrò láàfin. Ah, wọ́n nínú Ashley tí ń dùn. Ó ti ń sọ̀dí wúkẹ̀wúkẹ̀. Ó ti ń ṣe, ó ti ń mọ̀, ó ti ṣe, ah ah. Wọ́n ní kábíyèsí ó yá sọ̀rọ̀. Kábíyèsí ní pé òun yìí máa sọ̀rọ̀. Ṣèbí ẹ̀yin ti sọ wípé ẹ ti pinnu lọ́kàn ara yín pé kán banish Adétutù. Pé òun máa sọ̀rọ̀ because òun ò tíì ṣe gbogbo investigation òun. Ó ní kóun yìí ṣe gbogbo, kóun wádìí ohun gbogbo pátá kóun tó ṣe tiẹ̀, kóun tó bẹ̀rẹ̀ sí ní sọ gbólóhùn kan. Wọ́n láwọn alàgbà ní kí ni? Ah, gbólóhùn wo lẹ ti fẹ́, investigation wo, pé gbogbo investigation làwọn ti rí. Ẹ ṣáà mọ nǹkan tó wà ní àwọn ti ṣe. Ẹ mọ nǹkan tó wà nínú ààfin. Pé ẹni tó bá ja irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jalè, tó gbé adé Tadéníkàwò, tó gbé kinní kan, tó wọ́n ṣà ní wọ́n rí oríṣìíríṣìí nǹkan kábíyèsí ní ọwọ́ nínú ẹrù lady yìí. Kò sẹ́lòmíì tó rí o. Kò sẹ́lòmíì tó rí nǹkan yẹn nínú Adétutù, ẹrù Adétutù o. Ashley ọ̀tá ẹ̀ nìkan náà ló rí o. Tí kábíyèsí sọ pé jẹ́ kó òun yìí ṣe investigation. Lọ́ bá ní àwọn ò ní gbà. Àwọn ti ṣe gbogbo investigation pátá. Investigation tí àwọn ṣe, wọ́n ti rí dájú pé Adétutù ló jí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí ní kóun sọ fún yín, bó ti mọ Adétutù, ó péjọ mẹ́ta. Tóun ti mọ Adétutù, òun ò mọ̀ bóyá Adétutù máa ń fẹ́ wọ̀. Adétutù lè mú nǹkan. Adétutù ò lè mú nǹkan òun. Ó dẹ̀ mọ̀ pé òun ò dẹ̀ rí ní rí pé ó ń jalè. Ó ń mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. Lọ́ bá ní, ah, kí ni kábíyèsí ń sọ yìí? Ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Kábíyèsí lẹ́yìn lẹ wádìí fúnra yín. Kóun wá bẹ̀rẹ̀ investigation tó, ẹ wá ní kó máa ṣe kíákíá. Ṣé ẹ máa lọ banish ẹni ẹlẹ́ni láì ṣe pé ẹ wádìí ohun gbogbo pé kò jọ́? Wọ́n láwọn ìjòyè bẹ̀rẹ̀ sí ní jàǹpátá. Àwọn ò ní gbà, àwọn ò ní ṣe. Kábíyèsí láti sọ fún wọn pé ṣé ní ààfin yìí, ṣé a ti ka gbogbo àwọn tó mú nǹkan nínú ààfin? A wá rí i pé olórí tuntun àbí Adétutù nìkan ni ẹni tó kárù nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́wọ́. Àwọn kan wà láàfin yìí tó jẹ́ pé every time wọ́n máa wá ń já ààfin òun, wọ́n ń já yàrá òun tó lọ ń kó oríṣìíríṣìí.
Ìgbà kan ládé òun sọnù, ó láwọn tó já mọ́ lọ́wọ́. Ìgbà kan ní staff of authority, ó láwọn tó já mọ́ lọ́wọ́. Yèyélúwà, staff of authority, ó lóun ó mà lé àwọn tó já mọ́ lọ́wọ́. Báwo ló ṣe wá jẹ́ ti adẹ̀ ń wádìí ohun gbogbo yẹn ká tó wá rí pé kàn jẹ́ kóun wádìí? Àṣírí wọn dẹ̀ máa ń tú, ẹ̀yin náà mọ̀. Báwo ni ti Adétutù ṣe wá jẹ́ pé kóun ṣe kíákíá, automatic automatic, kóun tètè ṣe kí Adétutù kan bá nìṣe tóun ò ṣe yẹn o? Wọ́n ní ẹ́ kábíyèsí, àwọn mọ̀ pé ẹ máa side Adétutù, ẹ máa ṣe, ẹ máa mọ̀. Wọ́n ní kábíyèsí ní a side Adétutù. Àìmọye ìgbà tí Ashley yìí máa ń rí nǹkan, á jí nǹkan ní ààfin. Banishment mélòó náà banish ẹ̀? Ṣé ó kúrò láàfin? Ashley náà kọ́ ló yìí wà láàfin títí dé. Àìmọye nǹkan tó ti ká mọ́ Ashley lọ́wọ́. Àìmọye CCTV tó ti ṣiṣẹ́ lóríṣiríṣi tó jẹ́ pé Ashley náà bá ń bẹ̀. Ó ṣe wá jẹ́ Adétutù pé torí náà òun máa wádìí ohun gbogbo dájú ní tòun. Òun ò ń sáré dájọ́ òun bẹ́ẹ̀ yẹn o. Òun ò ń sáré dá ẹjọ́ tòun bẹ́ẹ̀ yẹn pé kí gbogbo yín kẹ́ lọ wá bí wọ́ sí. Kì í ṣe tòun ni ẹ̀ ń sọ yẹn. Báwo lẹ ṣe máa kọ́ òun lójú pé kóun sáré ṣe, kóun sáré ṣe? Pé ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣe investigation. Òun ò tí ì ṣe investigation o. Ah! Wọ́n lójú tí wọn kò lò bọ̀wọ̀. Wọ́n ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kùn nìyẹn. Tó ń fapá járí, tó fi gbogbo ẹ̀ sọ pé ẹ́ irú investigation wo ni kábíyèsí tó fẹ́ ṣe? Àbí wọ́n mọ nǹkan tó jẹ́ pé Adétutù ó rí nǹkan bàtàbàtà bẹ́ẹ̀, wọ́n rí inú ẹrù ẹ̀. Wọ́n nígbà tí kábíyèsí tó gbogbo ọ̀rọ̀ yẹn sílẹ̀, tó ṣá, tó ṣá, tó ṣá, tó ṣá. Wọ́n l'Ashley ò máa rojú gbé sílẹ̀. Wọ́n l'Ashley ò rojú mọ́lẹ̀. Ṣé mọ̀ pé Ashley fúnra ẹ̀? Ashley fúnra ẹ̀. Kábíyèsí ti dá Ashley mọ̀ dáadáa. Ó sì mọ̀ pé tó bá wádìí lọ, tó bá wádìí bọ̀, Ashley ní kiri yẹn tún máa já mọ́ lọ́wọ́. Wọ́n á tún máa rí. Wọ́n ò tí gbé CCTV camera jáde o. CCTV camera ò tí ì ṣe gbogbo ẹ̀. Wọ́n àtìgbà tí Adétutù ti wọ yàrá tí kábíyèsí Naomi fún pé kó dúró síbẹ̀ títí tí wọ́n máa fi parí mansion. Wọ́n ò máa tí camera wà nínú ilé Naomi o. Wọ́n ò tí gbé camera yẹn, ò tí bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ o. Torí ẹ̀ kábíyèsí ní kóun yìí ṣe investigation o. Ìyẹn ní kábíyèsí fi tì síbẹ̀. Ìyá onífá kẹ̀dẹ̀ rèé. Wọ́n máa wádìí àbí ẹni kí ni ẹni mélòó sí à mélòó ló ti sọ fún yín pé lóòótọ́ lóòótọ́ pé ẹrù yẹn wọ́n bá nu ẹrù Adétutù. Wọ́n ló di wò mí ń wọ̀. Ńbo lẹ̀yin ti lọ dá ifá yẹn tó fi sọ fún yín pé lóòótọ́ Adétutù ni ó gbé nǹkan tí Ashley kó jáde nínú ẹrù Adétutù àti crown Tadéníkàwò àti àwọn iyùn tí kábíyèsí ti wá títí tipẹ́ wọ́n bá ń bẹ̀. Àwọn oríṣiríṣi nǹkan tó yẹ pé kábíyèsí ti gbàgbé pé wọ́n mú gbogbo ẹ̀ náà bá ń bẹ̀. Wọ́n ní báwo ni kábíyèsí ṣe máa sọ pé kóun máa máa ṣe gbogbo investigation, kóun má ṣe investigation, kóun kàn lọ mú aláìṣẹ̀. Wọ́n ní báwo ni kábíyèsí ṣe máa mọ̀ nípa aláìṣẹ̀? Kábíyèsí ní òun mọ nǹkan tóun ń ṣe, ẹ lè pàṣẹ fún òun. Òun lòún máa pàṣẹ. Àṣẹ àṣẹ kábíyèsí náà dúró dè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, dídá tí wọn, wọ́n á ti lọ mú ẹni ẹlẹ́ni. Torí Ashley, ṣe mọ̀ pé Ashley àwàwọ̀ owó oníṣẹ́ bí, ah, ayé o. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní kábíyèsí ní kóun ṣe investigation. Ìdájọ́ òun rèé, ẹ jẹ́ kí olúkálùkù yìí máa lọ ná. Tó bá ti ṣe investigation, òun á jẹ́ kí ẹ gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ́dẹ̀ bá mi fi tó sí comment section. Ó ga jù. Kábíyèsí ti mọ Ashley kó tó di èní. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ẹ kú etí ìgbọ́, a tún máa mú Àṣàyàn tó tún dùn tó tún dùn wá sí etí gbọ́ yìí, tó jẹ́ pé a máa ń wádìí ohun gbogbo dájú ká tó rí òtítọ́ dìmú. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ́tí sí wa. Láyọ̀ o,